Jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi láti wá gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Tí ẹ bá ráyè wo news, ó ti jáde nu Punch o. Wọ́n ti interview Shehu Sani, Àtíkù tó jẹ́ PDP tó challenge pẹ̀lú bàbá Tinubu, El-Rufai tó wà pẹ̀lú bàbá Tinubu, táwọn Yorùbá, àwọn olórí Yorùbá, àwọn àgbààgbà Yorùbá ń fi El-Rufai. Mo dẹ̀ ti sọ mo ní El-Rufai kò fẹ́ ìgbẹ́ ẹ̀yin Yorùbá láàtọ̀, ṣùgbọ́n ẹ̀ ní gbọ́.
Wọn ò ní gbọ́, etí wọn ti di kọ́lọ́ ṣàánú wa ni.
Pàápàá jùlọ èyí tẹ́ jẹ́ Mùsùlùmí tẹ́ fẹ́ ṣe wọ́n Nàìjíríà, Fúlàní ò ràn yín. Kẹ́ jẹ́ Mùsùlùmí jù bẹ́ẹ̀ lè lọ, káfíìrì ló ń pè yín.
Kò rán yín Kánò.
Ibi tó má dẹ̀ sí rí yín, tọ́wọ́ wọn bá bá yín, wọ́n á ṣá yín wẹ́lẹ́wẹ́lẹ́ ni, wọ́n á gé yín wẹ́lẹ́wẹ́lẹ́.
Ṣé gbọ́?
Fúlàní ò kí àtẹ́bá jẹ́ Mùsùlùmí Yorùbá, as long as ẹ̀ bá kí n ṣe Fúlàní bíi tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá, tẹ́ jẹ́ Mùsùlùmí tẹ́lẹ̀ ní wọ́n Nàìjíríà yẹn lè fẹ́ bá Fúlàní ṣe, ẹnu ẹlẹ́wà yẹn o.
Ṣé òun bólówó nú?
Wọ́n á pa dọ́ǹbì sílì sí yín lára tí orí yín ò bá pé.
Latest news tó ṣẹlẹ̀ yàjóyàjó, ẹ bá mi share.
Ẹ fẹ́ bá ìmàle ṣe. Ìmàle Fúlàní sọ fún yín pé òun ò kíá, ilẹ̀ yín ló fẹ́ gbà lọ́wọ́ yín. Ẹ lè ṣìkọ̀ pé wọ́n Nàìjíríà ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ Mùsùlùmí, tẹ́ ní wọ́n Nàìjíríà lẹ́fẹ́, tiyín ti bá yín.
Lódìdí.
Tiyín ti bá yín.
Ó bá wo kọjá bẹ́ẹ̀.
Ṣéwù Sanni sọ yí pé àtàtìkù àti El-Rufai àti àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti padà lọ sọ́dọ̀ bàbá Buhari pé báwo làwọn ṣe máa yọ Tinubu kúrò ń bẹ̀. Mi ní Tinubu dá o, ṣùgbọ́n tó fẹ́ ṣe fún èèyàn ọmọ Yorùbá, ó fẹ́ gbé wa kúrò lẹ́nu ẹnubodè Fúlàní. Ṣùgbọ́n àti ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ ẹlẹ́fẹ́ yọ ariwo tá ń pa pé ẹ jẹ́ ká dá lọ tẹ̀lé wọn Nàìjíríà lẹ́fẹ́ ṣe, òun ló ti ń ṣẹlẹ̀ yìí o.
E dey sweet me.
Àtíkù PDP, El-Rufai APC, wọ́n ti pàdé àpò pọ̀, wọ́n ti tún lọ bá Tinubu, wọ́n ti lọ bá bàbá Buhari.
Buhari ṣé bàbá.
Bàbá Buhari tó lu ọdún 8 tó gbé gbogbo ìyà yìí wá bá wa, wọ́n ti lọ tún ti pàdé àpò pọ̀. Yẹn ló mìíní pé Fúlàní Fúlàní máa máa jẹ́. Wọn ò bá sí ní different party, tó bá ti di pé ọ̀rọ̀ agbára àbí láti ṣe ọ̀rọ̀ òṣèlú, ẹnu wọn kò wọ́n papọ̀.
Ẹ jẹ́ kí n dìde kẹ́lẹ̀ ráyè gbọ́ dáadáa.
Èyí dẹ̀ ṣe ń pariwo, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ìmàle, ẹ̀yin mùsùlùmí tẹ pẹ́ra yín ní Yorùbá mùsùlùmí, tẹ ẹ sọ pé ti Fúlàní lẹ fẹ́ ṣe, ìyá ajẹdọ́ bìsìlìsì lára ẹ jẹ bọ́lọ́tọ́nù yà. Tí ẹ bá kọ̀ tí ẹ sọwọ́pọ̀ pápá ọmọ Yorùbá kálá a fẹ́ lọ, tá à ń pariwo pé a fẹ́ lọ, ìyà tí ẹ máa fi jẹ ara yín àti ìrandíran yín, òun lẹ fẹ́ kọ́ sí kókóra yín sí o. Nítorí El-Rufai ó ti jẹ lábẹ́ Tinubu, Tinubu ti gbé mọ́ra. Bí bàbá wa Abíọ́lá náà ṣe gbé tó bá ṣe gbé Babangida mọ́ra tó dalẹ̀, El-Rufai ó máa dalẹ̀ Tinubu ni, nítorí pé kí ni Fúlàní ni, Fúlàní ò kíá. Àtíkù PDP ló péré, ó ti jọyìn àpò pẹ̀lú àti El-Rufai ni. Òun dẹ̀ ní Shehu Sani sọ fún yín pé for their selfish reason wọ́n fẹ́ gbé Tinubu kúrò bẹ́ẹ̀, nítorí pé kò dùn mọ́ wọn ọ̀nà tí Tinubu bá lọ. Wọ́n ti mọ̀ pé èyí tó ń bá lọ ń sìn, àwa Yorùbá máa tì í tó máa fi gbé, tó máa fi separate wa ni. Mo wá fẹ́ sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá ògidì tí ẹ̀ ń gbọ́ mi ní ọ̀sán yìí, gbogbo àwọn tó wà ní Senate wa tó jẹ́ ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún wọn pé lílọ là ń lọ, àti ẹ̀fẹ́ regional nonsense kankan mọ́. A ṣe regionally ń bọ́ ló end wá sí. Fúlàní náà ló tún truncate ẹ̀. Àwọn ológun tó truncate ẹ̀, Fúlàní mà ní wọn tán tún gbé wa sí one chance. Ẹ dẹ̀ ṣe ń pariwo, ẹ̀yin ọmọ Mùsùlùmí Yorùbá. Ṣé nígbà tẹ́ ń bọ̀ láyé, wọ́n kọ Mùsùlùmí sí owó orí ọwọ́ yín, àbí wọ́n sọ pé ìyá yín àti bàbá yín Yorùbá? Èwo ló kọ́kọ́ ṣẹlẹ̀? Orílẹ̀-èdè yín àbí gbàgbọ́ yín? Ọlọ́run má ṣe yín ní adọ́run mòótọ́, Ọlọ́run má ṣe yín ní oníkòmọkòtọ̀. Ẹ̀yin ìmàle Yorùbá ni mo ń bá wí o, tẹ fẹ́ kú sí orí ẹ̀sìn tó yẹ pé àwọn tó gbé ẹ̀sìn gan wá bá wa, Pálapàla rádaràda ló ń ṣe ní Saudi Arabia. Àwọn ló ń yàgbẹ́ sọmọ Yorùbá lẹ́nu torí pé wọ́n lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ́ mbẹ̀. Gbogbo dúdú ní Saudi Arabia sì lọ maltreat. Wọ́n lọ sọmọ ọ̀dọ́ ńlu wọn, wọ́n á nà wọ́n bẹ́ẹ̀ ni máa pa wọ́n, wọ́n á ní kó lanu kó bá wọn, wọ́n á tún bá wọn sùn. Emirates ní Saudi Arabia ní wọ́n ń ṣe iṣẹ́ yìí dúdú nìyẹn. Ẹ̀rẹ̀ sì láwọn lè fẹ́ bá pa, àwọn lè fẹ́ bá ṣe, Fúlàní lè fẹ́ bá ṣe, nítorí pé àwọn ni mùsùlùmí. Ta ló sọ fún yín pé mùsùlùmí òdodo ni wọ́n? Tó bá jẹ́ mùsùlùmí òdodo, á máa fi idà, wọ́n máa fi pa orí anybody. Àtẹ̀yìn tẹ́ jẹ́ Yorùbá gangan tẹ́ pẹ́ra yín ní Muslim, tí ọwọ́ Fúlàní bá bà yín, gígé ló ń gé yín. Ṣùgbọ́n máa lè pọ̀ nínú yín, adọ́run mọ̀tọ́ dẹ̀ ní. Tó bá rẹ̀ ti yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, ẹ jẹ́ bàbá ńlá. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ Yorùbá, tẹ́ni sí Fúlàní lẹ fẹ́ ṣe, wọ́n Nàìjíríà lẹ fẹ́ ṣe, ìyá yẹn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ súnmọ́ mi kẹ́ gbọ́. Gbogbo àwọn Yorùbá wa tó wà ní Senate àti House of Rep, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Màá pe orúkọ wọn jáde fún yín. Ní Kogi, ọmọ Yorùbá ni ó wà ní Senate, Olóhùn Sunday Steve Karimi. Sọ ẹ pé Senator Karimi, Senator Abubakar Ohere Abubakar, Senator Isa and Senator Abu Karimu Abu Rahimu Sani Abu Rahim. Kogi ló ti wá, ọmọ Yorùbá ni o. Ní Kwara, ẹ bẹ̀rẹ̀ sí ní ké, ẹ̀yin ọmọ Kwara, ẹ bẹ̀rẹ̀ sí ní kélé Senator Ashiru Oyetola Yisa lórí pé lílọ la fẹ́ lọ, total freedom la fẹ́, self determination la fẹ́, àti ẹ̀gbá regional. Fúlàní ò ní fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀. Ẹ̀yin tẹ́ wà ń Kwara, senator yìí nìyẹn o, mi ò mọ district tó ti wá. Senator Ashiru Oyetola Yisa, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé lílọ la fẹ́ lọ. Ọmọ Fúlàní gan ti dúró, ti dúró. Wọ́n tún fẹ́ lé bàbá Tinubu kú ọ̀nbẹ gangan kí ọdún 4 pàápàá tó pé, à ń bèrè kàṣẹ ọdún 7. Ọdún 8 ni Buhari fi rule wa tó fi ìyà jẹ wá o, tó pe gbogbo ọmọ Nàìjíríà, tó ń pa wá lọ́tún lọ́sì, tó kó wọn wọlé láti gbogbo border. Ṣe rí bí Fúlàní ṣe ń pa wọ́n lóko, tó ń bá àwọn àgbẹ̀ wa sùn, táàrò oúnjẹ jẹ? Ẹ̀yin lẹ́ ń pariwo pé bí ń pa yín. Ṣùgbọ́n ní ká jẹ́ ká dáwọ́ pọ̀, ká fi ọkàn ṣe kán, ká lé ẹyẹ lé lọ, ká wá fàbọ̀ fàdìyẹ. Ẹni rọ́ tí Fúlàní lè fẹ́ ṣe, ẹgẹ bàbá ńlá yà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support Fúlàní nítorí pé ẹ rò pé Mùsùlùmí ni wọ́n, màá sọ fún yín pé wọ́n ń ṣe Mùsùlùmí, pànìyàn pànìyàn ni wọ́n. Ẹ̀yin tẹ́ yẹ pé wọn ò gbà kẹ lead ìrun, àwọn ló fẹ́ lead ẹ̀, ọ̀tà àwọn ò lè kírun lẹ́yìn yín torí wọn ò kà yín kọ̀gà. Emir of Sokoto, ó believe pé òun lọ̀gá gbogbo yín. Ẹ̀yin Yorùbá ẹ jẹ́ Mùsùlùmí, ṣé èdè kan náà lè ń sọ? Báwo ló ṣe fẹ́ jọ̀gá yín? Báwo ló ṣe fẹ́ jọ̀gá yín tí ò bá sí pé wọ́n ti forí yín gbálẹ̀? Ẹ̀yin Mùsùlùmí yìí, òbí àwọn tèmi náà ìmàle ni wọ́n, ṣùgbọ́n wọn ò stupendous bẹ́ẹ̀ ṣe stupendous yìí. Tẹ ya tara yín, tẹ ya, tẹ fẹ́ ya òpònú kalẹ̀, tẹ ní Fúlàní ọmọ àfitọ̀ fọrí lẹ fẹ́ tẹ̀lé, ẹ tẹ̀lé wọn. Ẹ jẹ́ bàbá láàyà. Ẹ̀yin ìmàle, ẹ jẹ́ bàbá láàyà. Ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì, Michael Ọpẹ́yẹmí Bámidélé ni senator yín o. Mi mọ bí district tó ti wá, bọ́tẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo sí, nítorí wọn ò sọ̀rọ̀ ní Senate ńgbà tó ń sọ pé àwọn màálù ń jẹko. Wọn ò sọ̀rọ̀. Gbogbo other state ló sọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá apapínríjẹ adolúndùkalẹ̀. Wọ́n ti gba Sátidé lọ́wọ́ wa, wọ́n ti gbé Sunday lé wa lọ́wọ́, wọ́n ti gbélé wọn lọ́wọ́, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dodo. Ní Lagos State, Èkó gbàgbàkúgbà, ẹ ti kárò oko wọlé. Èkó, ẹ ti gbàgbàkúgbà, ẹ ti gba nonsense, ẹ ti gba rubbish, ẹ ti gba játijàti, ẹ ti gba rédèrèdè lọ́wọ́ Fúlàní. Wàsíù Sanni Ẹ̀ṣìlókun, ẹ̀yin ọmọ Èkó, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún Wàsíù Sanni Ẹ̀ṣìlókun. Ó wà ní Senate yìí pé kó bẹ̀rẹ̀ sí ní vote fún total self-determination, Yorùbá nation. Adétòkúnbọ̀ Abiru Mukaila, Mukaila, ẹ sọ̀rọ̀ sókè, ẹ má joyà Mòótọ́, Fúlàní ò nífẹ̀ẹ́ yín o. Tó bá fún yín 10 million, wọ́n ti gba 10 trillion. Wọ́n dẹ̀ máa fojú ọlá yín gbolẹ̀ ní tẹ́ bá lẹ̀ pàdé àpòpọ̀ mọ́. Ṣètì ní tó fẹ́ ṣe fún Tinubu? El-Rufai ó ti padà lọ bá Buhari pé báwo la ṣe máa lé Tinubu kò lórí oyè. Àtíkù tó jẹ́ pé PDP ló wà, gbọ́dọ̀ ti gbàgbé pé Àtíkù Fúlàní ni, òun náà ti tẹ̀lé wọn lọ sọ́dọ̀ Buhari. Àwọn àgbààgbà Fúlàní ti forí korí bó ṣe fẹ́ lé Tinubu kúrò bẹ́ẹ̀ kó tiẹ̀ tó parí 4 years. Ṣùgbọ́n gbà tó ń lo 4 years tí yà ń jẹ wá tó ń pa wá, ta ló sọ pé kó kúrò lórí oyè? Àwọn non-entity bastard tá à ń pè ní Fúlàní, they are non-entities. Wọ́n ti pàdé àpòpọ̀ kẹ́yà máa múra. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá jẹ́ Yorùbá ògidì, Fúlàní ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀, ntọ́ fẹ́ ṣe ò gbọ́dọ̀ bá yín lábò. Ẹ get prepared. Ní Lagos State, Desmond Elliott, ọmọ Yorùbá ni bàbá ẹ o, kò yá sọ̀rọ̀ tó bá sì wà ní Senate. Desmond abracadabra actor, tó bá mọ acting ṣe, gbogbo acting tó bá mọ̀, ó jẹ́ gbé jáde ní Senate, kó bẹ̀rẹ̀ sí ní act, kó bẹ̀rẹ̀ sí ní demonstrate, kó láhùn sókè, kó gbóhùn sókè, kó má jọyọ̀ afọ́fun apá amukumẹ́kọ̀ọ́ táwọn Fúlàní máa sọ̀rọ̀ pé Fúlàní àwọn àti Fúlàní àti àwọn àtẹranko àwọn làwọn jọ citizen. Ẹ̀ẹ́dẹ̀lẹ́kàwé, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹranko ni citizen? Ṣé definition citizen ẹranko wà ń bẹ̀? Ẹ pa pínrín jẹ. Tí ẹ bá sọ̀rọ̀, bàbá láyà àjẹyìn. Èmi ni mo sọ bẹ́ẹ̀, bàbá láyà àjẹyìn. Lóògùn State, ẹ̀yin ọmọ Ògùn, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn senators yín o. Justus Olúgbénga Daniel, Olúgbénga Daniel, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo pé total freedom náà máa Yorùbá ń wá, self determination là ń wá, Yorùbá nation là ń lọ. Yorùbá nation ni ó pẹ́ ó yá wọn ní n tá máa gbà nìyẹn. Tọ́hún bá fún wa lẹ́rọ̀, á gbà lélẹ̀, á gbà lélẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tá a bá fẹ́ fọmọlúàbí ṣe, tán bá láwọn ò gbà, wọ́n á gbà lélẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Senator Adéọlá Solomon Ọlámilékan láti Ògùn, ẹ dìde, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pé Mr Ọlámilékan, Mr Daniel, Mr Afọlábí Salisu, wọ́n wà ní Senate. Ẹni kan gbóhùn sókè, kó má yọ olólùdù, kó má jẹ́ kí Fúlàní fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ, kó sọ̀rọ̀ sókè, kó má joyè agbẹ̀yìn bẹ́bọ jẹ́. Ẹ sọ̀rọ̀ sókè, wọ́n elect yín ni. You are bound to serve your constituency. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn senators wa o, kọ́ má yọlé olúndùn àbàbà àfiyọ̀jọ́ bẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kọ́ gbóhùn sókè tí wọ́n bá fẹ́ kí Fúlàní fi ìdí ìbọn kó fi fọ́ orí wọn dànù. Ondo State, ẹ kú tiyín o. Ẹ̀yin ọmọ Ondo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún Ayọ̀délé Adégbọ̀mírò, Adégbọ̀mírò, senator ni o láti Ondo. Ìpínṣẹ́gbà, Mr Ọlájídé Ìpínṣẹ́gbà, Emmanuel Ọlájídé tó wà lóńdó, senator ní ẹ dìde kó sọ̀rọ̀. Yorùbá nation la fẹ́, àti ẹ̀fẹ́ regional nonsense kankan. Ààbọ̀ ní regional, a fẹ́ dúró ní gidigbe bí orílẹ̀ ṣe wá ṣe rí nìyẹn. A máa dúró gedegbe ni, a máa lọ jórúkọ fádà wa. Ọ̀ṣun State, Ọ̀ṣun Òrògùn, mo ní ẹ pé Mr Francis Adénígbà Fádáhùnsí, Adénígbà Fádáhùnsí, senator níyìn o, ẹ dìde ńlẹ̀, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Self determination, Yorùbá nation là ń lọ. Ọmọ Oòduà ni wá, àbá Fúlàní àfùtọ̀fọ́rí, àbá wọn jọ o, àjọra wa o. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pé ẹ pé Mr Fádáhùnsí from Ọ̀ṣun kó sọ̀rọ̀ ní Senate. Mr Oyewùnmí Ọlálérè Oyewùnmí, ẹ sọ̀rọ̀, ẹ dìde, ẹ gbóhùn sókè. Àwọn ọmọ Yorùbá fẹ́ lọ ilé tó yá, ilé tó lọ. Ẹ má jọ adọ́run mòótọ́. Ọmọ Yorùbá òdodo, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn senators sí wa o, kó má joyè olúndùn.
Ẹ dìde, ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí Fúlàní àfìtọ̀fọ́rí kó fọwọ́ òdì máa gbé máa lalẹ̀ fún wa nílẹ̀ bàbá wa o. A fẹ́ lọ, a fẹ́ lọ ni mò ń pariwo yìí o. A fẹ́ lọ o. Àwọn ọmọ wa fẹ́ wálé o. A fẹ́ lọ. Mr. Ọláyíwọlá Ọláyíwọlé Fádèyí Olúbíyì, tẹ wà lọ́ṣun, tẹ wà ní Senate, ẹ dìde o, ẹ dìde kẹsowọ́pọ̀. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí mò ń pè yín, tẹ́ ẹ bá dìde kẹsowọ́pọ̀, ẹ má jẹ́ kálálẹ̀ bínú sí yín o. Ẹ má jẹ́ káwọn òdìdí ọ̀run kán fokùn dè yín o. Ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn yín sókè o. Ọmọ Yorùbá ń lọ o. Ìyà tí Fúlàní fi ń jorí ara wọn láì kí ń ṣàwá ó ti tó. Ẹ dìde. Ẹ̀yin ará Ọ̀yọ́ ńkọ́? Wọ́n ní Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan. Tẹ bá mọ̀ pé ẹ ṣe bí bàbá ẹnìkan kan, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ní Senate. Mr. Adigun Abbas Adékúnlé Adigun, ẹ dìde. Mr. Abbas Adékúnlé Adigun lọ́tọ̀ Ọ̀yọ́ State, ẹ dìde o, ẹ dìde. Ilé tó yá o, àwọn ọmọ Yorùbá ń pariwo fún yín o.
Ilé ti yá o, ẹ dìde.
Mr. Buhari, Abdulfatai Ọmọtáyọ̀, Mr.
Ẹrù fàájì wá lọ́rùn lẹ̀ à ń lọ.
Ọmọtáyọ̀ tẹ́ gbọ́ láti Ọ̀yọ́, ẹ dìde ní Senate, ẹ láwọn, ẹ sọ̀rọ̀. Àwọn Fúlàní kan ti sọ̀rọ̀, wọ́n láwọn ò kì í ṣe kankan náà pẹ̀lú Fúlàní o. Ọmọ Haúsá làwọn o, àwọn ò kì í ṣe Fúlàní o. Kí ló wá dé tẹ̀yìn ọmọ ológun, ẹ̀yin ọmọlẹ́yìn ò ní sọ̀rọ̀? Ṣówó tí Fúlàní fún yín ni àbẹ́rù ń bà yín? Ẹ̀rù ń bà yín lórí ilẹ̀ bàbá yín? Ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Ìyá Olúwa Fúnmiláyọ̀ Kútì ó dìde, ó sọ̀rọ̀. Ẹfún ṣe tó dìde, wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ Remi wọ́n dìde, wọ́n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Queen Amina ní Zaria, obìnrin ni o, ó dìde, ó sọ̀rọ̀.
Olúrẹ̀mí Tinubu, ẹ dìde kẹ́ sọ̀rọ̀.
Ọ̀yọ́ Empire, a ní ìyáàfin, ìyá alágbọn, ìyá mọ́nàrí, wọ́n sọ̀rọ̀, obìnrin ni wọ́n o.
Ìyálọ́jà gbogbo ilẹ̀ Yorùbá, ọmọ Tinubu, ẹ dìde ẹ sọ̀rọ̀.
Ẹgbẹ́ ẹ̀yin ọkùnrin ò ṣe wá ní sọ̀rọ̀, òun ni kò yé mi o. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bẹ̀rẹ̀ sí ní pé orúkọ àwọn senator yín, kẹ́ bẹ̀rẹ̀ sí ní là wọ́n láago pé Mr.
Ẹ Àbíkẹ́ Dábírí, ẹ dìde ẹ sọ̀rọ̀.
Karimu, Mr. Karimi, Mr. Abubakar, Mr. Isa, Mr.
Ẹ dìde, ẹ dìde, Ẹ dìde.
Ibrahim láti Kogi, ẹ dìde. Mr. Isa, Mr.
Ẹ dìde.
Oyetola Isa láti Kwara, Mr.
Ẹ dìde.
Bámidélé láti Èkìtì, Mr. Ọpẹ́yẹmí Bámidélé láti Èkìtì, ẹ dìde, ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè.
Ẹ dìde.
Ẹ má jẹ́ káwọn ọmọ Fúlàní jẹ wá máa yá, fẹ́ lọ.
Iléyá.
Ẹ̀yin ọmọ Èkó, Mr. Èṣìlókun, Mr. Mukaila, Desmond Elliot, ẹ dìde kẹ́ sọ̀rọ̀.
Màmí current gan o.
Ẹ yé, ẹ má ṣe fẹ́fẹ́ ìbẹ̀rù sójó. Ẹ dìde. Ah, Mr. Daniel, Mr. Ọlámilékan, Mr. Salisu láti Ogun State, ẹ dìde ní Senate, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo.
Ẹ dìde, ọmọ ogun gbàlà, kẹgbẹ́ Yorùbá nation ga.
Kẹ́ni tẹ́ fẹ́ rèé o. Nítorí nǹkan táwọn constituent yín fẹ́ rèé, nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́ rèé. A fẹ́ lọ, a fẹ́ lọ. Àwọn ọmọ Ìgbò náà fẹ́ lọ, ṣùgbọ́n àwa fẹ́ lọ o. Bẹ́ẹ̀ ni kankan ò bá tiẹ̀ lọ, bẹ́ẹ̀ ni kankan ò lọ, àwa fẹ́ lọ. Ilé tó yá, a kì í ṣerú Fúlàní.
Ẹ bá wa ṣí ẹ o.
Gédégbé lọ́lọ́run dá wa. Kò dá wa pọ̀ mọ́ Fúlàní, kò dá wa pọ̀ mọ́ Ìgbò.
Ẹ bá wa ṣí ẹ torí Ọlọ́run. Ẹ wo màmí tó ń sọ̀rọ̀ yìí.
Ṣùgbọ́n ìyẹn ọmọ Yorùbá ti gbà bọ̀dì, ẹ fẹ́ gbà bọ̀dì fún wa.
Ẹ mọ condition wọn tó dẹ̀ tún pariwo báyìí.
Èyíkéyìí nínú yín tí mo pè yìí, tí ẹ bá sọ̀rọ̀ sókè tẹ́ fẹ́ gbà bọ̀dì, ẹ má jẹ́ kí n fẹnu òdì bá yín sọ̀rọ̀ o. Mò ń bẹ̀ yín sìn yín ni pé kẹ́ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mr. Founder sí láti Ọ̀ṣun, Mr. Oyewumi láti Ọ̀ṣun, Mr. Olúbíyì láti Ọ̀ṣun, ẹ dìde, ẹ dìde kẹ́ gbóhùn sókè. Látọ̀yọ́, Mr. Adigun, Mr. Ọmọ́táyọ̀ látọ̀yọ́ State, ẹ dìde. Ẹ má jẹ́ kí Fúlàní jẹ wá máyé. Ọmọ Fúlàní gangan sọ̀rọ̀. Ṣéhù Sanni ni wọ́n ti ń pàdé àpòpọ̀ pẹ̀lú Buhari tó lu ọdún 8 tó fìyà jẹ gbogbo ọmọ Yorùbá, tó fìyà jẹ gbogbo ọmọ Ìgbò. Ó ní wọ́n ti ń pàdé àpòpọ̀ bó ṣe máa gbé Tinubu kúrò ńbẹ̀, kí Tinubu kan tó wá kúrò ńbẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo pé kó jẹ́ kí gbogbo wa pín yà, ká pín yà, kọ́lùkọ́lùkù lọ torí kan fádà ẹ̀.
Information ẹ ṣí ẹ.
Ọmọ Fúlàní ló ń já yín sí yẹn o, yí pé wọ́n ti ń pètò pèrò láti gbé bàbá Tinubu kúrò ńbẹ̀, pé wọ́n tiẹ̀ ti kọ lẹ́tà sí wọ́n ní kí bàbá Tinubu máa múra. Ṣe rí i pé àyà níní Fúlàní ó tó oògùn lọ́tọ̀. Wọ́n ní the audacity, wọ́n ní impunity, wọ́n ní the courage láti sọ fún bàbá Tinubu pé kó kúrò ńbẹ̀.
Ẹ lọ fowó sẹ́wàá Ọ̀rànmíyàn account.
Ṣé ẹnì kọ́kọ́ sọ fún Buhari, bàbá ńlá Buhari tó kó àwọn Boko Haram wọlé, tó kó ISWAP wọlé, tó kó Al-Qaeda wọlé, pé kó máa pa wá, kó máa gbé wa, Tó gbé AK-47 fáwọn àwọn Fúlàní herders kọ́ máa pa àwọn àgbẹ̀ wa. Ẹ̀yin wá dákẹ́ papínníjẹ síbẹ̀, ẹ fẹ́ fún tòótòótò páwa náà ń lọ o. Ẹ wọ́n ti fún yín 10 million, ó ti tẹ́ yín lọ́rùn. Tẹ́ ẹ bá ṣọ́ra ṣe, wọ́n fẹ́ kẹ́ fi 10 million yẹn kẹ́ fi ra pósí, kẹ́ fi ṣòkú ni, kì í ṣe pé kẹ́ ná. Àwọn ọmọ Fúlàní, àwọn tó ń níbẹ̀rù Ọlọ́run, tó ń fi ìdàgbé oyún jáde nínú ìyàwó wọn, òun àwọn lẹ́fẹ́ bá ṣe. Àwọn ọmọ tó ń bá màálùú sùn, tó ń fi ìtọ̀ màálùú fọrí, àwọn lẹ́fẹ́ bẹ́ ṣe. Aṣojú àwa pẹ̀lú yín. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ní Kenya? Gudugudu mẹ́wàá bẹ́ẹ̀ á ṣẹlẹ̀ tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní pariwo, kẹ́ ẹ jẹ́ kó gbọ́ sétí bàbá Tinubu gan pé ẹ wà lẹ́yìn wọn bíi ké pé kó pín Nàìjíríà. Bangladesh àti India àti Pakistani, wọ́n ti lọ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n ń ṣoríire. Singapore ó ti lọ tiẹ̀ lọ́tọ̀, Malaysia ti lọ tiẹ̀ lọ́tọ̀, àwọn méjèèjì ló ń ṣoríire. Àwa Yorùbá fẹ́ lọ ṣoríire wa, kí Fúlàní má kàdáńdá sí rẹ̀ sí wa, kó má sọ aṣọ aláwa dé, kó má depo sí aṣọ aláwa. Olórí burúkú má ṣàǹfààní ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ló ń pè ní má ń ṣàǹfààní èpè màlẹ́.
Àwọn ló ń pè lẹ́ni àìjírí ẹni àìjíkò àṣìgbé ọmọ inú world.
Olórí burúkú ni wọ́n. Tọ́wọ̀n bá jẹ́ olórí burúkú, gbogbo òyìn ló fẹ́ máa yọ̀dà sí. Wọn ò mọ̀ nípa peace, wọn ò fẹ́ peace. Pálapàla, rédèrèdè, játijàti, rádaràda ló fẹ́ máa ṣe. Àwa ò dẹ̀ sí fún yẹn. Ọmọlúàbí ni wá, ọmọ aládé ni wá, ọmọ onírùkẹ̀rẹ̀ ni wá, ọmọ olóye ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá. Wọn ò ní wá fi orí burúkú tiwọn kí wọ́n fi ba ìgbésílẹ̀ ayé tiwa àtàwọn ọmọ wa jẹ́. Ẹ dìde o, gbogbo èyí senator tí mo pè, ẹ dìde, ẹ dìde. Mo tún máa porúkọ yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin ọmọ Yorùbá òdìdí, ẹ bẹ̀rẹ̀ sí ní pé Mr Karimi, Mr Abubakar, Mr Isa, Mr Abdulrahim láti Kogi. Ẹ̀yin ọmọ Kogi, ẹ dìde, ẹ má gbẹ̀yìn. Mo mọ̀ pé Fúlàní ti wọlé tọ̀ yín wá, bọ́tẹ́ ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Àwọn tó wà ní senate yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fún wọn pé kó sọ̀rọ̀ o. Ní Kwara, Mr Oyetola Yisa, ẹ dìde, ẹ dìde. Ẹ má jẹ́ Fúlàní lagi mọ́ yín lórí. Ẹ má jẹ́ kó gba Sátidé lọ́wọ́ yín, kó gbé Sunday lọ yín lọ́wọ́. Wọ́n ti fẹ́ fi búrẹ́dì kó yín lọ́mọ ọbẹ̀ jẹ́ o. Láti Èkìtì, mi sọ pé Yẹmí Bámidélé, mo pè ẹ́ o, mo pè ẹ́ o, tàánú tàánú o, tọmọ Ọlọ́run, tọmọ Ọlọ́run, ẹ dìde kẹ sọ̀rọ̀ ní senate o. Even though Prince Willie Godswill Akpabio òun ni senate president, ẹ jẹ́ kó yé pé àwa Yorùbá ti tired, we are tired, we are already frustrated. Wọ́n ti tún wa kò gírí, a fẹ́ lọ ilé tó lọ o. Ẹ̀yin ọmọ Èkó, wọ́n lè kó gbàgbàkúgbà àti kó ara oko dé. Ẹ ti gba Fúlàní láyè kọjá, be careful. Mr Èṣìlókun, Sanni Èṣìlókun, ẹ wà ní senate, ẹ pa pínrín jẹ, ẹ lè sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tẹ fẹ́ campaign, ẹ ń fẹ̀ fún, ẹ ń fẹ̀ fún. Ẹ wá débẹ̀ tó ń sìn, ẹ di olúndùn, ẹ become mute, ẹ become dumb. Ọlọ́run ní ọ̀nà yẹ kẹ stupid. Tẹ bá become dumb, ẹ sì sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ o. Mr Èṣìlókun, la inú ẹ kó sọ̀rọ̀, kó sọ, kó jẹ́ kí Akpabio mọ̀ pé àwa ọmọ Yorùbá ń lọ. Mr Mukaila Abiru, Mukaila Adétòkunbọ̀ Abiru Mukaila, mo pè ẹ́ o, dìde kó sọ̀rọ̀ ní senate pé àwọn ọmọ Yorùbá làwọn ń lọ, àfẹ́ ṣe kọ́kọ́ náà pẹ̀lú Fúlàní.
Ó lé ojú kòkòrò owó tó ń jẹ́ Nàìjíríà ní wọ́n ti fẹ́ ká lọ.
A kì í fìtọ̀ fọ́rí, a kì í bá màálùú sùn. Ọmọ ológidi ni wá, ọmọlúàbí ni wá, ọmọ olóye ni wá, ọmọ ọlọ́gbọ́n ni wá. Lórílẹ̀ gbogbo àgbáyé náà ti mọ̀ wá pé lóríire ni wá, akóre báyàn ni wá. Ìwọ bíbí tá a bá wà, solution máa ń débẹ̀. Ó ṣe wájẹ́ lórí ilẹ̀ Nàìjíríà ló fẹ́ sọ wọ́n di aláìmọ̀ ṣe. Ẹ dìde kẹ́ sọ̀rọ̀, ẹ dìde. Lóògùn State, Governor Abiodun, àwọn tẹ kọ́gùn sọ̀sùn State àti senate, ẹ jẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ pé Mr Olúgbénga Daniel, Mr Ọlámilékan, Mr Salisu, tẹ wà lóògùn, tẹ wá láti Ògùn lọ sí senate. Ọmọ Yorùbá ni yí o, kò kàn mí tẹ bá wá látọ̀gùn o, bẹ bá wá láti Ọ̀sà gan, àtòkùn àtọ̀sà, tẹ bá ti jẹ́ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Oǹdó, Mr Ayọ̀délé.
Adégbòmírè, ẹ dìde, ẹ lanu sókè, ẹ gbóhùn sókè. Mr Ìpínṣègbà Emmanuel Ọlájídé, mo pè yín o, mo pè yín o, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run tẹ́ fi tẹ́ mọ̀. Mr Ibrahim Jimoh látòǹdó, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ má jẹ́ kí Fúlàní rìn yín mọ́lẹ̀ o.
Ẹ máa bá wa share fún wọn bí wọ́n ṣe ń pè wọ́n yìí.
Wọ́n fẹ́ tì yín sínú, wọ́n ti láwọn á tì yín sínú Atlantic Ocean.
Ẹ jọ̀ọ́, ẹ máa hashtag àwọn èèyàn kó dọ́dọ̀ wọn.
Kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n èmi sọ pé irọ́ ọlọ́pàá wọn ò bí baba ńlá baba wọn rí. Uthman Dan Fodio bàbá wọn gan, ó lè ṣe gbọ́ àràkàrà tó dání ní North, kò lè gbé wá bá wa. N tó bá máa gbà la máa fi fún. Ẹ̀yin ará Ọ̀ṣun, Mr Fadahunsi, Mr Oyewumi, Mr Ọláìwọlé Fádèyí Olúbíyì, mo pè yín o, ẹ dìde. Ẹ má jẹ́ kí Fúlàní pa fipá kókó kó ba ayé wa jẹ́. Lílọ la fẹ́ lọ yìí, àsìkò tí ń tò. Àwọn gan ti ń pèrò mọ́ṣẹ́ máa gbé bàbá Tinubu kúrò lórí oyè. Kán wá tó gbé kúrò lórí oyè o, káwa ti gba Yorùbá Nation wọn, kán máa bá rádaràda wọn lọ. Ẹ̀yin ará Ọ̀yọ́, Mr Abbas Adékúnlé Àdìgún, èmi ni mò ń pè yín o, èmi ni mò ń pè yín o. Mi ò wá látọ̀yọ́ bọ́ tọmọ ìyá mi níyí o, nítorí pé Yorùbá lẹ̀ ń sọ lẹ́nu o. Mr Abdulfatai Ọmọtáyọ̀, tèmi náà máa táyọ̀. Tẹ bá fi ti kẹ́kọ̀ọ́ táyọ̀ tọ́jú alẹ́, ẹ làwọn ẹgbóhùn sókè o. Nítorí ńgbà tó lé kókó nílẹ̀ Yorùbá, Mrs Olúfúnláyọ̀ Kútì ó dìde fún ara ẹ̀, ó tọ ọba lọ o. Ẹ fún ṣetán aníwúrà obìnrin ni o, ó ṣèyí tó lè ṣe o. Àwọn Mọ́remí Àjàṣorò obìnrin ni wọ́n o, ó ṣèyí tó lè ṣe ní Ilé Ifẹ̀ o. Ọkùnrin ní gbogbo yín tí mo dárúkọ yìí o, ẹ má dojú ti ọmọ Yorùbá o.
Ẹ dìde.
Ẹ má jẹ́ kí Fúlàní fi ojú ọlá wa gbolẹ̀ o.
Ah.
Wọ́n ti ń forí wa gbolẹ̀, ẹ má jẹ́ kán fojú wa gbolẹ̀ o. Mo pè yín ni o, mo bẹ̀ yín ni o, ní orúkọ Ọlọ́run. Ẹ bá jẹ́ Mùsùlùmí, ẹ bá jẹ́ Kírísítẹ́nì, òun ni mo pè yín yẹn o. Kì í ṣe Muslim and Christian ló ń jà o. Orílẹ̀-èdè kíní sí kejì ni o. Fúlàní is one race, Yorùbá is another race. Àdè kì í ṣe ìkọ̀kan náà. Ìjà yìí, ọ̀rọ̀ yìí ò kì í ṣe ìmàlẹ́ àti ìgbàgbọ́ o. Nítorí ẹ̀yin ìmàlẹ́ ń sìn, ẹ máa sọ di religious problem, kò ń ṣe religion o. Nígbà tọ́lọ́run dá olúkálukú wa, kò gbé Christianity or Islam lẹ́nìbọ̀dì lórí o. Àjòjì ní gbogbo ẹ̀sìn méjèèjì. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe kó ṣe é, kó má dẹni kankan lọ́wọ́. Ẹ̀yin ìmàlẹ́ tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ó dàbíi pé ẹ nídìí ọmọ orogùn tó máa fi rórí yín. Àtẹ̀yìn àfáà ni àti lèmọ́mù ni, ó dàbí pé Fúlàní ti pò nǹkan míì sínú tíra yìí fún yín tẹ́ gbé mu, torí pé ẹ̀hún bàbí ẹni torí yín ò pè mú. Eléyìí ò kì í ṣèjà Muslim o, kò kì í ṣèjà Christianity o. Ìjà orílẹ̀ ìlú, ọmọ ìlú leléyìí o. Ọmọ ilẹ̀ Yorùbá ni yín fọ́ọ̀sì o. Kí ẹ jẹ́ kí orí yín kó fapò, torí gbogbo nonsense tí gbogbo yín jáde lórí media tẹ́ ń sọ, ó dàbí pé wọ́n ṣépè fún yín ni. Tí wọn ò bá ṣépè fún yín, àwọn ọmọ ìyá yín, ọmọ ìyá nú ẹ̀jẹ̀, ó yẹ kó wé ju ọmọ ìyá nú ẹ̀sìn lọ. Nítorí ìmàle ń di Christian. Ìmàle làwọn òbí mi o. Èmi ni mo decide láti ṣe Christian. Ọmọ tán bí sínú Christianity náà, òun náà tún lọ ṣe Muslim tó bá fẹ́, ó pe bẹ́ẹ̀ ni. Ìyẹn ò wá ní kó lórí burúkú Fúlàní kan wá yọ ọ̀bẹ kó máa bẹ́ wọn lórí. Ẹ̀yin tẹ́ jẹ́ Mùsùlùmí gan, tẹ́ jẹ́ Yorùbá, tán bá rí yín, wọ́n á pa yín. Tẹ́ ẹ̀ bá ti ń ṣe Fúlàní, Fúlàní á gbé yín pa. Wọn ò jí sọ̀rọ̀ yín. Ẹ̀yin lórí yín ò pé. Ẹ̀yin ọmọ màlẹ́ tẹ́ jẹ́ Yorùbá, orí yín ò pé. Wọ́n ti da gbẹ̀gìrì, wọ́n ti dà sí yín lágbárí, orí yín wá ń yọ tòmátò.
Oh.
Ẹ jẹ́ kí orí yín kó pé. Ọ̀rọ̀ Christianity àbí Islam kọ́ rè. Ọ̀rọ̀ Yorùbá àti Fúlàní àti Ìgbò òun là ń jà sí. Yorùbá ní yín first o. Religion yín tó bá come second or third, problem sí nìyẹn. Ìjà ọmọ Yorùbá àti ọmọ Fúlàní là ń sọ. A fẹ́ lọ. Mo ti dárúkọ gbogbo yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ rí i pé mo ti dárúkọ wọn fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè olúkálukú yín ní state tẹ́ bá wà. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè àwọn senators yìí. Tí n bá tún get orí orúkọ àwọn tó wà ní representatives, House of Representatives, màá tún pè jáde fún yín. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ dìde kámákámá, ẹ dìde. Tàràǹṣeṣà, ẹ dìde. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jáwé ọlọ́fẹ́.
Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, how far? Ṣé una dey enjoy the game? Ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, báwo ló ṣe ń lọ? Ṣe gbádùn ẹ̀? Nígbà tá a sọ fún yín wípé ẹ máa rántí o, ẹ̀yin tẹ́ni Tinubu ló lè ṣe é, ẹ la etí yín dáadáa kẹ́ gbọ́ o. Tí Tinubu bá lo 4 years or 8 years, tó bá kúrò, mẹ́ta ló máa take over? Fúlàní. Tí Fúlàní bá wá take over, kí ló máa padà ṣẹlẹ̀ sí yín? Ìyà máa jẹ yín. Ẹlẹ́nu wa ń rùn, ẹni rọ̀ lápá. Báwo ló ṣe wá lọ nísìn? Báwo lẹ ṣe rí sí? Ṣe bẹ́ẹ̀ ti rẹ́nu lẹ́ ti rẹ́nu ọkọ ẹ̀ ti rójú ayé lóde nísìn? Wọ́n ti di pàpà El-Rufai ẹ̀, kí ló sì jẹ́ ẹ̀ wèrè yìí, Àtíkù àti Buhari àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti gbìmọ̀ pọ̀ bọ́n ṣe fẹ́ yọ Tinubu lóyè. Ṣé mo pẹ́nujọ́ mẹ́ta yìí, Sultan of Sokoto bọ́ta, ó sọ̀rọ̀ against ìjọba Tinubu. Ọ̀gá ọlọ́pàá tó jẹ́ Fúlàní bọ́ síta, ó sọ̀rọ̀ against ìjọba Tinubu. Gbogbo àwọn Fúlàní yẹn one by one, ìkọ́nà jáde, ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó náà. Gbogbo àwọn Fúlàní àtàwọn mọ́là yẹn, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti lẹ̀ pọ̀, wọ́n ti gang up lé Tinubu lórí. Kò wá tán bí èèyàn oníwọ̀n Nàìjíríà. Gbogbo àwọn people yìí ń bọ́ síta one by one, wọ́n sọ̀rọ̀ against ìjọba Tinubu pé ìjọba yìí ò dáa, ìjọba yìí ò favour, ìyà ti pọ̀ jù, lẹ́nu Fúlàní tó fìyà jẹ wá. Kí Fúlàní wá máa sọ fún wa lọ́jọ́ tòní wípé ìyà ti pọ̀ jù. Ta ni foundation ìyà tó jẹ wá ní Nàìjíríà? Ta ni ìpìlẹ̀? Ta ló create ẹ̀? Ta ló jẹ́ kí ìyà jẹ wá? Ṣé kìí ṣe Fúlàní àti mọ́là tí wọn ò jẹ́ kí aróko dá, tí wọ́n ń kidnap àwọn èèyàn, tí wọ́n ń gba ransom, tí wọ́n ń ba gbogbo nǹkan oko jẹ́, tí wọ́n dẹ̀ ń gbowó lé oúnjẹ, tí wọ́n yọ subsidy, tí wọ́n ṣe Nàìjíríà bó ṣe wù wọ́n? Ṣé kìí ṣe àwọn ló fìyà jẹ wá? Ṣé kìí ṣe àwọn ní ìṣòro ta ní? Àwọn yẹn ló wá dìpà papọ̀ níbi tẹ̀yìn Yorùbá tó yẹ kẹ́ ti sowọ́ papọ̀, kẹ́ ti cooperate, kẹ́ jà fúnra yín. Ẹ̀ ń ṣọ̀tì ara yín, ẹ̀ ń gbógun tira yín, ẹ̀ ń sọ pé lágbájá ò kàwé, lágbájá ò mọ̀ ṣe, ẹ̀ lè tẹ̀lé wèrè Onítìrí ló lè ṣe ẹ̀. Nísìn ẹ̀yin ṣọ̀tẹ̀ ara yín, ẹ̀ cooperate, ẹ̀ sọ̀rọ̀ yín sínú kánkọ́ọ̀sì kan náà. Fúlàní àti mọ́là ti gbọ̀nà míì yọ o. Wọ́n ti join hand together, wọ́n ti fẹ́ bá yín yọ ọmọ Yorùbá yín tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ tẹ́ gbé síbẹ̀. Wọ́n ti fẹ́ bá yín jù wálé sí. Ibo lẹ fẹ́ fojú sí? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ṣé kìí ṣe kan táwa sọ fún yín nìyẹn wípé power Nàìjíríà kò sí lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu? Ọwọ́ Fúlàní ló wà, ọwọ́ dáràndáràn ló wà. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe é, Nàìjíríà ò lè favour ẹ̀yin ìran Yorùbá. Tinubu ò lè ṣe é tó máa rọ̀ yín lọ́rùn. Ẹlẹ́nu wa ń rùn, ẹ la fẹ́ bàlújẹ́. Wọ́n ti fẹ́ yọ daddy yín dànù o. Daddy yín tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ tẹ kó lẹ̀kẹ̀ sí díẹ̀, wọ́n ti fẹ́ bá yín ju bàbá yín wálé. Àní 2024 ó máa lẹ́tìkẹ́. Tó bá ṣẹlẹ̀ tán, ibo lẹ fẹ́ fojú sí? A ní ẹ lọ fowó sẹ̀wá Ọ̀rànmíyàn account, ẹ ń wá na scam na kinní kan, ẹ turn up. Tó bá délẹ̀ tán lẹ́ni, tó bá fi daddy yín sọ òkò, tí wọ́n wá ṣígun fún gbogbo àwọn ọmọ wọn tó ṣẹ̀ṣẹ̀ recruit sínú iṣẹ́ ológun, etí gbogbo wa ò ṣáàdì, ojú wa ò sì fọ́. Last week, 6,000 repentant Boko Haram ni wọ́n kó wọlé sínú iṣẹ́ ológun. Ẹ wá sọ fún mi, tó bá di woro sí woro, tó di wípé wọ́n ti yọ daddy yín kúrò ńbẹ̀, ṣé 6,000 Boko Haram yẹn máa support daddy yín? Ṣọ́ máa jà fún daddy yín? Ẹ alpha ṣe gbádùn ẹ. Mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe analysis yẹn tó máa wọ̀ yín nínú egungun àti ẹ̀jẹ̀. Ẹ̀yin oníwọ̀n Nàìjíríà yẹn tó rí yín máa straight, but máa fi yín ṣe yẹ̀yẹ́, yẹ̀yẹ́ náà máa ń dùn yàn. Àní tó bá ti yọ daddy yín sìn, tẹ wá ṣe fúláńgá fúláńgá pé ẹ̀ nígbà kọ́dá daddy yín padà, táwọn repentant Boko Haram yẹn bá wá ṣígun, báwo ni mother yín ṣe fẹ́ ṣe àti father yín? Ibo lẹ fẹ́ fojú sí? Ẹ rò bí Fúlàní gọ̀ ni?
Gbogbo nǹkan àmúṣagbára yín nílẹ̀ Yorùbá, wọ́n ti kó lọ sókè ọ̀yà. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti kó lọ sókè ọ̀yà. Àwọn tí ń bá yín plan ní èyí dọ́ǹtè. Ẹ̀yìn jàjà rí pé Buhari lòjọba, ó ti fẹ́ lọ láàrin oṣù bíi mélòó àbọ̀dún mélòó, Tinubu ló kàn. Ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kẹfìlẹ̀kẹ̀ sídìí ẹlòmíì, ẹ̀yin ló kàn. Ẹ wo bí tẹ́ padà land sí, ayé yín bá ta pàpàpà bí àgbàdo nù yangan. Ẹ wo bí ayé yín ṣe ṣe kí ni, báyé yín ṣe bó ṣe ròbò skẹ́ṣì, ó ròbò skẹ́ṣì ayé yín. Ẹ̀yin wọ́n Nàìjíríà, ẹ má tètè lọ dira, ẹ má tètè lọ kó gbogbo dúkìá, gbogbo owó tẹ jàjàrí jí nílùú Nàìjíríà, ẹ lọ kó sínú Ẹwà Ọ̀rànmíyàn account ká lè fi gbáradì kó má bá wa lákọ. A sọ fún yín pé ó máa loud gan talkless pé àwa ò tiẹ̀ dúró, àwa kẹ̀. Ẹ jẹ́ ká pò wá kún sí i. Ẹ mọ̀ wípé kẹ́ tó lẹ fẹ́ yọ daddy yín dànù, àwa ti lọ. Tẹ́ bá gbọ́ abẹ́rẹ́ á lọ kọ́nà òkun tó dí, òun lọ̀rọ̀ Yorùbá Nation àti Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, kò ṣeé sọ síta. There are so many things tó ń ṣẹlẹ̀. Bàbá Tinubu gan ti mọ̀ wípé ọ̀run mòoru, but àwọn oníbàyí blow ẹ̀, because tá a bá blow ẹ̀, àwọn wèrè Haúsá wa ti mọ̀ wípé àwa ọmọlẹ́yìn àti mọ bó ṣe ń lọ, wọ́n tún lè fẹ́ dẹ́lẹ̀. Èyí tó fi bá bàbá Tinubu dé kó lè yẹ, wọ́n lè fẹ́ bá wọn yílẹ̀ díẹ̀ kó má jẹ́ kó tún le púpọ̀. So àwọn ò ní fi gbogbo ẹnu pariwo ju wípé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bógun lọ, ẹ̀yin tẹ́ ẹ bá wọn jẹ gbìn, tẹ́ ẹ fẹ́ kú gbì, ẹ lọ fowó sínú Ẹwà Ọ̀rànmíyàn account. Any country tẹ́ bá wà, both Naija ni, kò sílùú náà tí Ọlọ́run dá tẹ́ ti fowó sí tí ò ní wọlé. Tẹ́ bá ní di Naija account, ẹ gbá mi láago. Anybody tó bá fún yín ní First Bank account, ẹ má gbà, scam nìyí. But yàtọ̀ sí yẹn, ẹ fowó sẹ́ni Nàìjíríà account tó bá fún yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà ní diaspora, ẹ béèrè fún gbogbo àwọn ọ̀nà tẹ́ lè gbà fi sanwó. Ọ̀nà pọ̀ yapa. Tẹ́ bá gbọ́ yapa, ó ti ń bá tẹ́ lè fi sanwó wọlé sínú Ẹwà Ọ̀rànmíyàn account. Ṣe rí òjijì la máa dédé bọ́ síta bí mo ṣe máa jókòó sí kọ̀rọ̀ yàrá mi náà ni, tí máa face camera, tí máa sọ fún yín pé ó ti get started. Èwo nínú yín ló believe pé El-Rufai àti kí ló lóun jẹ́, Àtíkù àti Buhari tí bàbá Tinubu gbẹ́ lẹ́yìn, wọ́n lè join hand together lọ́jọ́ tòní ìsìn láti máa plan bó ṣe máa yọ bàbá Tinubu, tó máa fàtíkù síbẹ̀, àbí kó fi Ṣẹ̀tìmà síbẹ̀? Ṣẹ́fẹ́ sọ wípé bí Buhari àti El-Rufai àti Àtíkù bọ́ ṣe meeting, ṣẹ́fẹ́ sọ wípé Ṣẹ̀tìmà ò mọ̀ sí ni? Ṣẹ̀tìmà mọ̀ sí i, but kò ní gbé sójú, kò ní fún Tinubu lára. Òun gan ló tún máa ṣe kí ni, ló máa ṣọ́ Tinubu lọ́wọ́, ṣọ́ lẹ́sẹ̀, in case tó bá fẹ́ bà plan àwọn jẹ́. Á lọ sọ fún wọn pé wá, ẹ fún wèrè gbẹ o, ó ti fẹ́ gba báyìí o, ẹ gba bí yọ sí i. Á sọ fún yín pé kẹ́ jára yín, kẹ́ jí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jọ̀ọ́. Kò sí èrè fún mi tí àwọn ìran mi bá kú. Kò sí èrè fún mi tí ìran Yorùbá bá sùn lọ́gbàrá ẹ̀jẹ̀. Ọlọ́run má ṣe wá ní ẹni tó ń ṣiṣẹ́ tí ò yọ. Tí ewu bá ṣẹlẹ̀ sí ọmọ Yorùbá ẹlẹ́gbẹ́ pólúwẹ̀ ò ṣiṣẹ́ ni. Gbogbo wàhálà, ariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ìgbà míì máa rí information, mi ò ní lè ṣe, màá wá ẹni tó máa ti ṣe, tí màá gbé irú ẹ̀ nírú tí mummy mi ń sìn, tí màá gbé nígbà tí bá ti rojọ́ tó ti sú mi, tínú ti ń ta mí, táyà ń ta mí, màá kàn wá gbé wá, màá máa fàjásà sí àjásà sí pé tó bó bá jẹ́ iye àwọn kan ló bá tún wò lọ́dọ̀ tèmi náà, information yẹn ń lọ díẹ̀díẹ̀ nìyẹn, á kúrò ní iye àwọn tó wò lọ́dọ̀ àwọn tó ti wò. Yóò bá ẹ jí, ẹjọ́, ẹ má sùn. Tẹ bá sùn, ó léwu. Ẹ má jẹ́ kí ogun kókó wa. Àwọn people yóò take it easy pẹ̀lú wa. Ẹ ti rí fìrìfìrì gbogbo ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó owó, ọ̀wọ́n gógó gbá ṣọ́ṣẹ̀yìn wọn ni. Ojú òní tiwa, ìran Yorùbá, mi ò fẹ́ rojọ́ jù, mi fẹ́ rojọ́ jù, ṣùgbọ́n mo bẹ̀ yín, mo rọ̀ yẹn, lọ fowó sínú Ẹwà Ọ̀rànmíyàn account. Ẹ jọ̀ọ́, ojú òní tìyìn, ẹ ní kú sọ́nà bí èéfín. Ẹ má wàá gbàgbé láti bá mi share ètò yìí kó lè débi tó bá yẹ kó dé, káwọn èèyàn lè gbọ́. Wọ́n ti fẹ́ yọ bàbá Tinubu o. El-Rufai Àtíkù àti Buhari, wọ́n ti ṣetán àti yọ Tinubu kúrò ní president. Òun lẹ kúkú gbọ́ yẹn, kò sí àní-àní níbẹ̀. Lára àwọn tó gbé information yẹn síta, àwọn Fúlàní, tẹ́ bá fẹ́ rí fídíò wọn, á gbé wá sórí platform yìí. Ẹ̀yẹ subscribe, kẹ́ tẹ notification bell, ẹ lè máa gbọ́ gbogbo àwọn àṣírí yẹn bó bá ṣe lọ lọ́lọ́kan òjọ̀kan. Ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, àì tẹ̀ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín because ẹ̀yin èèyàn jọ mí lójú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ àwọn product tí mò ń polówó, tó bá jẹ́ wípé àwọn tí mò ń bá polówó òtà ni, wọ́n á ti wẹ́lòmíì tó máa bá wọn polówó ọjà wọn. Mo dẹ̀ dúpẹ́ fọ́lọ́ pátìgbà tí mo ti ń polówó mi, Ọlọ́run ò jẹ́ kí anybody sọ pé Lady K, gbẹ́nu ẹ sàn jàre, orí kò jẹ́ ká gbọ́rọ̀, kí ló ń ta, irọ́ ló bá dé. Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo ti polówó body cream, body soap iléeṣẹ́ Danari Skincare sí. This is my 4 years. Èmi náà dẹ̀ ń lò ẹ́ ríṣẹ́ lára mi. Mò ń lò, ọwọ́ mi ò lè kó gbogbo ẹ̀ papọ̀. Mò ń lò ẹ́ rí iṣẹ́ ẹ̀ ń rí lára mi. Èmi yàtọ̀ sẹ́ni tó máa máa lo he tó máa wá polówó Z fún yín. Nǹkan tí n bá lò máa polówó fún yín. Ẹni mo bá polówó aṣọ gan, mo gbọ́ṣẹ́ báàgì wọn wò, mo wo bó ṣe rí, bó ṣe quality sí. Mo rí pé yes, confam, ó quality. Ó máa tó dọ́dọ̀ mi sìn. Wọ́n ti bá mi send ẹ̀ sí Nàìjíríà, mo ti rí. So gbogbo àwọn product tí máa polówó fún yóò confam ni. Ẹ̀yin tẹ́ bá ti rà ọṣẹ ìwẹ̀, body cream, body oil, face cleanser, face soap. Face soap mi ti wà ní bedroom mi, ti máa ń display, ó ti wà ní bedroom tí ló ti bẹ̀ tán. Mo ti jù yẹn sí bedroom sí, but mi máa tún tó dé, torí kó tó dé, wọn máa send mi sí mi, á lè máa display yẹn fún yín kó tó tán jàre, sorry. So gba yín tẹ́ bá fẹ́ tún screen ẹ̀ skin yín ṣe, òun ni àṣírí ẹ̀wà Lady K ní àṣírí ẹ̀wà àwọn mummy tó fine, daddy tó fine, tí colour wọn ṣe rí, àṣírí ẹ̀wà wọn ni. People are really trying patronizing. Ẹ̀yin náà, ẹ try and see, ẹ try and see, kẹ́rí pé rere ni Olúwa. She have different different type of products. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Irú èmi yìí sí, mi ò lè má lo cleanser both morning and night. Same thing face cream mi àti face soap. Oil nìkan ni mi ò lò because mi ì fẹ́ pupa jù báyìí lọ. Àǹtí bá dẹ̀ lò, mo máa pupa jù báyìí lọ. So I'm not using this oil, I'm not using it. Ó ti wà too active. Olúwa wá funfun, á wá dàbí kìíní náà. Mi ò fẹ́ funfun, mi ò fẹ́ dàbí tí tomato or pawpaw. I'm okay like this. So òun nìyí, àwọn àṣírí ẹwà yẹn ní láti iléeṣẹ́ Danari Skin. Ọkùnrin lò, obìnrin lò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ́tò bí mo ṣe wà yìí, ó ní ìtẹ́ máa lò. Tẹ́ bá wò mí sí, ẹ rí i pé two type of body cream ló wà ní báyìí. Oríṣi body cream ní, torí ẹ̀ lọ ṣe láwọn oríṣiríṣiríṣi body cream. Ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ́tò Lady K, fine, ìtẹ́ máa lò wà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ mọ́ ju Lady K lọ, fine, ìtẹ́ máa lò wà. Ẹ̀yin tó bá dẹ̀ yẹ pé black lẹ fẹ́ maintain, ẹ kàn fẹ́ kó glow, kó jáde síta, kí black yín kó máa dán bí kóró oṣì, wọ́n ní ìtẹ́ máa lò. Ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number wọn. Any country, wọ́n bá yín ship ẹ̀ síbẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ra product iléeṣẹ́ tí ìyá Natural Bar, ah, mo tẹ̀ dúpẹ́ fọlọ́run náà. Mi ì mọ̀ mo ṣe lè dúpẹ́ yẹn because ẹ̀ ń jẹ́ kí àwọn tó ní product kankan mọ̀ pé àwọn òṣì èèyàn bá dòwò pọ̀, the right channel níbi táwọn gbé product àwọn lọ. Àkárí ìmájì kí ẹ̀ máa sọ wípé lẹ́yìn Lady K kò sẹ́nu abóhùn polówó mọ́. It shock me, it shock me. So mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ̀ ń patronize iléeṣẹ́ tí ìyá Natural Bar náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní jáde, gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ T Health. Gbogbo ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, tí ò jù títí ní báyìí, ẹlòmíì nǹkan ọmọkùnrin ẹ̀ kàn gùn òní, kò sanra débi tó máa kún ojú ẹ̀. Wọ́n bá jù sí báyìí, bí ìgbà tó ju nǹkan sí golo ni, kò dáa. Ẹlòmíì tún wá sanra, kò jù títí ní báyìí lọ, kò lè kanlẹ̀, kò dáa. Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa ń fọṣẹ yí ọkùnrin. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà nínú position bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ o TL Natural Herbal. Wọ́n á fún yín ní solution sí. Èyí tó kọ̀ tí yín tí ò sanra yẹn, ó máa kún wá. Èyí tó tún wá kún, tó tún wá gùn, ó máa gùn wá. Everything máa wà okay. Kì í ṣe tó máa gun àgòjù. Àwọn nǹkan ìbílẹ̀ ni, kì í ṣe chemical, kì í ṣe drug, kì í ṣe abẹ́rẹ́. Àgbo ni àtàgùnmu, ohun táwọn bàbá wa lò láyé àtijọ́. Àwọn bàbá máa ní, "Ah, nǹkan ọmọkùnrin ṣe wá, nǹkan ọmọkùnrin ọmọ yìí ṣe wá kéré báyìí. Ó yá, ẹgbàá ẹ lò ó fún kí nǹkan ọmọkùnrin ẹ lè yọrí síta. Àbó ṣe wá rí tó ló báyìí?" Á dẹ̀ yọrí síta. Ó wà síbẹ̀.
Ó wà tó ń jẹ́ tó confirm síbẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ bá ní àwọn problem bẹ́ẹ̀ yẹn, ẹ pè mí kí fún yín phone number iléeṣẹ́ tí Iyọ̀ Natural Herbal. Àjíǹde ara máa jẹ́ fún wa. Gbogbo ẹ̀yin tó bá tún wá jẹ́ pé nǹkan ọmọkùnrin yìí tẹ̀ wá wà òkè, but kẹ má tí ì fojú kan ilé ọlọ́ràá báyìí ni ẹ ti da tọwọ́ yín sílẹ̀, and that is the end. Ẹ pè mí bákan náà. Wọ́n ní àgúnmu manpower tó jẹ́ pé ẹ̀yin tẹ́ lè ṣe 1 minute, ẹ máa ṣe 5 minutes, one hour. Ẹ máa lọ ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún. Mummy ìgbà ayé ẹ̀dì fún yín pé wàá má ṣe mí léṣe, ó ti rẹ̀ mí. Iléeṣẹ́ tí Iyọ̀ Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá ní diabetes àbí back pain, body pain and so on and so on, ẹ pè mí kí n fún yín phone number wọn. Gbogbo ẹ̀yin tẹ́ wá fẹ́ ra latest fabric, oh my God, mo ti ń rí àwọn fabric, àwọn tí mo rí lọ́dọ̀ Unique mi ò rí rí. Mo tún lọ Google online, mo gbé lọ sí Amazon, mo gbé lọ káàkiri, mi ò máa rí o. Mo believe pé yes, special made ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo fabric tó dáa àti àwọn hand purse tó mú yes, àwọn hand purse ìgbàlódé, not old school o, ìgbàlódé hand purse, àwọn hand purse gidi, àwọn hand purse ìgbàlódé tó yẹ pé ẹgbẹ́ dání báyìí, wá rò bí gold ló wà lọ́wọ́ yín lóríṣiríṣi. They have different different type. Ṣẹ́rẹ́lẹ̀ ó tún kéré, wàláì ó kéré. Bówó bá ṣe mọ lògùn mọ. Eléyìí kéré. Tí ẹ bá rí àwọn purse wọn, ṣé àwọn ìtọ́ tiẹ̀ wọ́n láwọn designer purse kan, èmi gan máa lò wọ́n, màá lò tí bá fẹ́ ṣe anniversary 3 years tó release mi ní sẹ́lẹ̀ mọ́ pọ́dọọdún náà ni máa ń ṣe yẹn náà. Máa fẹ́ ṣe àwọn purse yẹn ni màá lò tí máa fi ṣe photoshoot. Ijó ọpẹ́ mi dá, ijó ọpẹ́ mi, màá wá wọ ẹnu mi yẹn sẹ́gbẹ̀ẹ́. Àwọn fine fine design àti bàtà tẹ̀yin big mummy, ẹ̀yin big aunts, big sis tẹ́ lè lò lọ sí occasion, tẹ́ yẹ kó tẹ́ bá wọlé síbẹ̀ báyìí pẹ̀lú bàtà àti bag, nǹkan tẹ́ gbé dání, tẹ́ wọ̀ sẹ́sẹ̀, ó máa pé aṣọ tẹ́ bá wọ̀, ó máa pé jáde. Iléeṣẹ́ Unique ni. Gbogbo ẹ̀yin mummy tẹ́ bá fẹ́ ra àwọn aṣọ fáwọn ọmọ yín, fabric tó dáa, purse, bag àti ìgò ojú, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ Unique. Wọ́n ní ọ́fíìsì sí Japan, wọ́n dẹ̀ ní sí Nàìjíríà. Kò wá sí any foreign lace tẹ́ wá fẹ́ tẹ́ni bá lọ́dọ̀ Unique. Kò sí any latest. Kódà tẹ́ bá fẹ́ mú aṣọ ẹbí, kẹ́ fẹ́ mú Kampala, kẹ́ fẹ́ mú Ankara, iléeṣẹ́ Unique ń bá wọn mú láti fi ṣènáwó. So ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen kí n fún yín phone number títí wọn náà. Ẹ jọ̀ọ́, bá mi bá Unique dòwò pọ̀. Mo fi ọ̀nà Ọlọ́run bá bẹ̀yẹn mọ̀ pé new advert tí mo ẹ̀ṣẹ̀ gbà ni. Ẹ jọ̀ọ́, jẹ́ kí wọ́n tà. Wọ́n ti ń rí ìròyìn Lady K pé yes, tó bá polówó ọjà fún yín, ẹ máa tà, ló jẹ́ káwọn náà gbé advert wá. Mo wá fọlọ́run bẹ̀ gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ bá mi ṣí ètò yìí, ẹ bá mi polówó fún àwọn olólùfẹ́ títí yín. Ẹ tiẹ̀ change ọwọ́ àwọn tẹ́ ẹ bá ra aṣọ, tẹ́ ẹ bá ra bàtà, kẹ́ tó wá wọ ọwọ́ títí wọn náà bó ṣe máa rí. Ẹ dánwò ló bí yọ̀kẹrẹ, ẹ ní regret pé ẹ bá wọn rajà. Nǹkan tẹ́ bá order lẹ máa get. Bàjẹ́ Nàìjíríà lẹ bá sọ pé ti fẹ́ order lọ́dọ̀ wọn, ẹ máa get ẹ. Bá dẹ̀ jẹ́ Japan lẹ ti fẹ́ order wọ any country, ẹ máa get ẹ. Ojú òní tì í. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hotel tó dáa, ẹ máa lọ sí ìlú Ìbàdàn, TM Royal Hotel. Tẹ́ bá need information wọn, ẹ message mi lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́ owó, dọ́là ti gara o, US dollar tún ti lé ní 15. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ lo referral code mi tẹ́ ń wò lókè program kẹ́ fi bá mi ṣẹ́ owó sílùú Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, for the first time, wọ́n máa fún yín ní $20. Ẹ̀yin tí Canada, ẹ máa gba $30. Ẹ̀yin tí UK, ẹ máa gba £10. Ẹ jọ̀ọ́, patronize mi. Iṣẹ́ ajé tí mò ń ṣe nìyẹn. Ṣàánú aṣẹ́wó mi, ẹ aṣẹ́wó ọlọ́mọ, ọlọ́mọ yọyọ, ìyá ìwé, ẹ ṣàánú mi. Ojú òní tì yín. Ẹ subscribe, kẹ́ bá wa follow page wa o, kẹ́ tẹ notification bell, kẹ́ fún wa ní top up, ẹ bá wa tẹ like. Ire o,